Well, this is Koiki Media bringing the world closer to your doorstep, live and direct, all the way from the Lagos Ibadan Expressway, where we are currently reporting from as we continue our quest, our campaign, our right to self-determination. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ń sọ fún gbogbo èèyàn pé ilẹ̀ Yorùbá òun náà ni èyí tí à ń béèrè ẹ̀tọ́ wa fún. Ẹ̀tọ́ tá a dẹ̀ ń béèrè kò ń ṣe fún kankan ju pé a fẹ́ dá dúró, a fẹ́ ní òmìnira ti ara wa, kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀. Gbogbo ẹni tó bá ní ohun tí à ń ṣe pé kò lẹ́tọ̀ọ́, ohun tí à ń ṣe ó lẹ́tọ̀ọ́, torí pé tí èèyàn bá wà nílùú kan tí wọ́n ń fi ẹ̀tọ́ ẹ̀tọ́ fi ń dùn ní, ó ti di dandan pé a ti mọ̀ pé Nàìjíríà, oríṣiríṣi èdè ló wà nínú ẹ̀. A lédè Haúsá, a ní Ìgbò, a ní Yorùbá àti ọ̀pọ̀lọpọ̀ èdè bẹ́ẹ̀. Àwa tí a wá ń pètò pé kí a dá dúró, kò ń ṣe ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni kò yé, but àwọn tó yé, wọ́n ń sá sẹ́yìn. Ìdí tá a ṣe ń sọ fún gbogbo èèyàn pé ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí gbogbo àjọ lè ṣe kí a lè tètè rí òmìnira wa gbà. Koiki Media, bringing the world closer to your doorsteps.